Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá yín ti dé o. Bàbá yín Tinubu, ó káàbọ̀ sínú àgbàlá tiwa. Torí pé èmi miss ẹ. Sórí pé mo fún ẹ ní sùúrù láti fi ọjọ́ 3 mi ò dárúkọ ẹ. Torí pé mo rí pé ara rẹ ò yá, kí mi lè fẹ́ fún ẹ ní wòtòwòtò. So you don come back now. Welcome to Tenny Ọmọ Ológo Wòtòwòtò platform. Ó dé báyìí. Káàbọ̀, kì í ṣe tún yá. Ó sinmi láti bí ọjọ́ 3. Ó dé pẹ̀lú ẹ̀rọ ni o. Ó ti dé báyìí. Welcome. Jagaban, the Jagaban of Google, the game master, master planner. You don come back to come to collect woto woto. You dey collect o. Wallahi, I go give you woto woto. Wotowoto.com. Wàá bẹ́ẹ̀ la ẹ káàbọ̀ sà. Ẹ mọ́ náà mi ẹ̀yin ajá APC o. Ìyá yín tó ti dé.
Jagaban! City boy! The City boy! City boy! Oṣoda!
Double query. Double query.
Beg, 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 beg. No, oh, sorry, sir, sorry, sir.
City boy, where to do this?
Sunday, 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 Sunday.